Abẹ́ jagunjagun kó wá.
Ìbà kọ́dá, ìbà ṣẹ̀dá, ìbà kábíyèsí ọba tó mọ òkè tó mọ ilẹ̀, ìbà dáníwáyé ọba tó ṣẹ̀dá gbogbo ènìyàn wá sílé ayé. Mo júbà rẹ ọba mímọ́, ọba ìjìnlẹ̀ ìfẹ́. Mo ṣèbà ọ̀dọ́lé, mo ṣèbà àgbálé, ìbà àwọn lọ́balọ́ba tí ń bẹ nílẹ̀ Oòduà, ìbà kàkàkí, ìbà àwọn tó ti rèwàlẹ̀ àṣà, ìbà àwọn àgbààgbà tí ń bẹ nílẹ̀ Oòduà ní ìgbà kan rí tí wọn ò sì mọ́ ní àsìkò yìí. À ń sọ nípa ìtàn ìlú Ọ̀fàrò gẹ́gẹ́ bí a ti ń ṣàlàyé fún yín lọ lórí Facebook wa pé a ó sọ nípa ìtàn ìlú náà. Ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan kí a da tọ́mì ní ọjọ́ tòní.
Ìfẹ́ ni yóò borí ìkórìíra o, òtítọ́ ni yóò.
Ní ìlú kan tí a mọ̀ sí ìlú Ọ̀fàrò ní ọdún náà lọ́hùn-ún, ó jẹ́ ìlú tí ó lágbára tí ó sì lákàkì. Àwọn alágbára sojo sínú ìlú náà. Kábíyèsí tí ó jẹ́ ọba ìlú náà ní orúkọ rẹ̀ tí a mọ̀ sí Ọba Adéwuyì. Jagunjagun tí ó jẹ́ jagunjagun tí ó máa ń jà fún ìlú náà ní orúkọ rẹ̀ ń jẹ́ Ọdẹ́wálé. Ọdẹ́wálé jẹ́ jagunjagun, ó sì tún jẹ́ ọdẹ tí ó ń dẹ igbó, tí ó ń dẹ ìgbẹ́. Orúkọ ọmọ rẹ̀ ni a mọ̀ sí Àdìgún. Ní ọjọ́ kan, kábíyèsí ọba Adéwuyì ó pe jagunjagun yìí Ọdẹ́wálé láti rán ní iṣẹ́ kan lọ sí ìlú òdìkejì láti lọ rí ṣojú rẹ̀ fún pàtàkì ohun kan tí ó sì nítumọ̀. Jagunjagun yìí kò kọ iṣẹ́ ọba, ó jíṣẹ́ ọba lọ sí ìlú òdìkejì. Ọjọ́ ń gorí ọjọ́, oṣù ń gorí oṣù, Ọ̀dẹ́wálé kò tíì dé sínú ìlú Ọ̀fàrò padà. Báyìí ni ọdún tí ó máa ń wáyé ní ìlú Ọ̀fàrò ó wáyé wípé ọdún náà ń bọ̀ o, wọ́n sì gbọ́dọ̀ da ifá kí wọ́n lè mọ ohun tí ó ṣẹlẹ̀ ní ọdún náà gangan. Kábíyèsí ránṣẹ́ pé gbogbo àwọn lọ́balọ́ba ìjòyè ìlú náà láti mọ ohun tí wọ́n ṣe sí ọjọ́ ọ̀la ìlú náà àti ní ọdún náà gan. Wọ́n ránṣẹ́ pé babawo tí ń dafá fún wọn láti wá da ifá wọn. Èdùmàrè ọba òkè jẹ́ kí ó jẹ wá lọ́jọ́ tòní o. Babaláwo dafá, ó sì gbé ọ̀pẹ̀lẹ̀ janlẹ̀. Ohun tí ifá sọ ni wípé wọ́n ó lọ sínú igbó kan tí a mọ̀ sí Gbúrúmọlẹ̀ tí ó súnmọ́ ìlú Ọ̀fàrò yìí láti lọ rè mú ohun kan tí ifá ń tọ́ka sí gẹ́gẹ́ bí ohun ètùtù, àbí kí wọ́n lo ọkùnrin tí ó ga tí ó sì gbọlẹ̀ gẹ́gẹ́ bí ohun ètùtù náà kí ọdún náà kí ó lè dùn kí ó sì lè lárinrin. Ọkùnrin tí ó ga tí ó sì gbọlẹ̀ ni wọ́n fọwọ́ sí nígbà tí à ń wí yìí. Táwa ni ifá ń tọ́ka sí gẹ́gẹ́ bí ohun ètùtù náà o, ẹ̀yin ará ilé wa, ẹ máa bá wa ká lọ o. Wọ́n wọ̀ káàkiri ìlú láti mọ ẹni tí ifá ń tọ́ka sí. Wọ́n sì rí wípé Àdìgún ọmọ Ọ̀dẹ́wálé ni ifá ń tọ́ka sí gẹ́gẹ́ bí ohun ètùtù náà. Ọjọ́ ń gorí ọjọ́, oṣù sì ń gorí oṣù, kò sí ẹni tí ó sọ fún Àdìgún wípé ikú ń bọ̀ ní orí rẹ̀. Wọn ò mọ̀ pé Àdìgún gangan ni wọ́n fi ṣe ohun ètùtù, àfi ìgbà tí ọdún náà dé gbà tí wọ́n sì ń wá ohun tí wọ́n fi ṣe ohun ètùtù. Ẹ̀yin ará ilé wa, gẹ́gẹ́ bí a ti ń sọ lọ, àwọn gídígan kú ọkùnrin mẹ́ta kan ni wọ́n rán láti lọ rèé gbé Àdìgún ní ọ̀dọ̀ ìyá rẹ̀ fún ohun ètùtù náà, nítorí wípé ọkùnrin tí ó ga tí ó síngbọnlẹ̀ ni wọ́n wá fún ohun ètùtù. Wọ́n gbé Àdìgún lọ ráwó lọ́dọ̀ ìyá rẹ̀ tí ìyá rẹ̀ náà tí ó sì ń jẹra mọ́lẹ̀ tí ó ń sunkún àbíamọ. Wọ́n gbé Àdìgún lọ. Kí ni wọ́n ṣe fún Àdìgún ohun ẹni tí ifá ń tọ́ka sí gẹ́gẹ́ bí ohun ètùtù? Ẹ ó gbọ́, nítorí wípé kò sí àsìkò fún wa púpọ̀ mọ́. Ọjọ́ ń re bí àná, òòrùn sì ń re bí àtiwọ̀. Ṣé jagunjagun Ọdẹ́wálé ṣé ó bínú? Ṣé wọ́n pa Àdìgún ni àbí ó wà láàyè? Ẹ ó gbọ́ wa. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Elédùmarè ọba tí ó fún wa ní ọjọ́ òní fún ṣíṣe. Oníyan ṣe, ọlọ́bẹ̀ ṣe àti gbogbo ẹni tí ẹ bá wa fi ìfẹ́ jẹ́. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa o. Ẹ má gbàgbé láti bá wa like lórí Facebook wa. Ẹ comment pẹ̀lú ẹ dẹ̀ bá wa share pẹ̀lú àwọn ènìyàn yín. Ikú Akọni ní ètò yìí. À ń sọ̀rọ̀ nípa ètò ìlú Ọ̀fàrò, ìyẹn nípa Àdìgún, Ọba Adéwuyì àti bàbá Àdìgún tí a mọ̀ sí Alágbára Ọ̀dẹ́wálé. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa, ẹ̀yin ènìyàn wa.
Irọ́ ìtànṣán oòrùn yóò borí o.